Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbéra la ní ìyá tó máa ń ṣe bíi King Kong yẹn. Kí ló kàn nínú ọ̀rọ̀ wípé à ń ṣe analysis, à ń gbowó wa lórí afẹ́fẹ́ yìí? Ṣebí mi ni mo ní tòótọ́ mi tí gbẹ̀rígbẹ̀ tó bá ṣe nǹkan sí mi ń kọ́, àbí gbẹ̀rígbẹ̀ ó fọ́ fọ́ kèmí, bí gbẹ̀rígbẹ̀ bó bá tiẹ̀ lò fork and knife sílé iṣẹ́ mi, kí ni tiẹ̀ o? La bá gbéra àti gbẹ̀rígbẹ̀ àti gbogbo àwọn ọlọ́pàá la kó jàǹdùkú dání, àti lọ, àti lọ, àti débẹ̀. Gbà tá a débẹ̀, ìgbájú méje mẹ́jọ la fún woman yẹn, àtúnfọ́ gíláàsì ẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn mi wọ́n bá tún gbé báàgì owó, la gbé kámẹ́rà dání. A ní ìyá political thug yẹn, eré la pè é. Àṣẹ ara màmá yẹn ò yá rárá. Gbàs ló fọ́ gíláàsì mọ́tò, eré la pè é. Kàkà kádẹ̀ máa lọ, ṣe bí gíláàsì ni la bá tún padà wá. Nígbà tá a máa dé, eré la pè é o. Bí eré bí eré, adé station. Wọ́n pe bẹ̀yẹ ní station ẹlẹ́rẹ̀. Mo ti ẹ̀rọ pé a máa rẹ́rọ̀fọ̀ ní, àṣé kò sẹ́rọ̀fọ̀ ńbẹ̀. La bá débẹ̀, eré la pè la ní ẹ̀yìn ọlọ́pàá ṣe fowó, ìyà ń jẹ yín, ẹ jẹ́ ká fún yín lówó. Ọlọ́pàá kò gba nǹkan kan rárá, abẹ́bẹ́bẹ́bẹ́ bí eré ni. Wọ́n kọ́kọ́ gbé lórí ẹgbẹ́, wọ́n gbé máníjà ẹgbẹ́ tó kọ́ mọ́ tọ́jú. Àánú abiyamọ ló ṣe mí ni mo fi ní ẹ jẹ́ ká treat àwọn ọmọ kéékèèké lọ́rùn. Máníjà ti jẹ́wọ́ pọ̀dọ̀ òun lọ́mọ wa ní Ìkòròdú. Ìgbà tó yá, lover boy ó jẹ́wọ́ o, ó lé mi ni mò ń paná ṣúkú rẹ̀ o. Mo bá ní bọ̀dá Àdìsá, eléyìí ló gbé kámẹ́rà. Bọ̀dá Àdìsá níta ni mo ní òun ló dúró tó ń wò mí tó ṣojú òkò yẹn. Ó yá ọlọ́pàá, eléyìí gangan òun ni èkó ẹ̀dá tó gbé píṣọ̀ àti fídíò. Ó di ṣọ́lú number 1, ṣọ́lú number 2, ṣọ́lú number 3, ṣọ́lú. Tó bá jẹ́rọ́ ni mo pa, ẹ lọ bèrè lẹ́lẹ́rẹ̀. Eré náà máa pé 28, eré náà pé 29. No solution o. Ẹ mọ̀ pé 28, 27, so 28 ọjọ́ àkọ́kọ́, 29 ọjọ́ èkejì o, 30 ọjọ́ ẹ̀kẹta, 31 ọjọ́ ẹ̀kẹrin, first ọjọ́ ìkarùn-ún, second ni wọ́n wá jáde pẹpẹrẹrẹrẹrẹ. Kókè ò ní gbàgbé láéláé, ẹ lè gbàgbé láéláé. Ọlọ́run, Ọlọ́run, kéèyàn fi oṣù 6 sun kérémọ́njé ó yàtọ̀ sí kéèyàn kí happy new year. Happy new year téèyàn mọ̀ yàn gan rèrè.
Bọ́lájí ṣe yìí, ó ti káwèrè lára, ó lágbàáyà aláìlérò. Orúkọ mi nìyẹn. Ó mọ̀ pálá, ó mọ̀ pé àgbàyà yẹn gangan ní middle name. Ah, Bọ́lájí ṣe yìí, ó fura, ó morúkọ mi sùn sọ́ni mo bá ńlá Elizabeth, middle name mi àgbàyà ni. Ó mọ̀ ẹ máa bẹ́ẹ̀ kọ́ ẹ fẹ́ kéku ẹ̀yin káàkiri nǹkan kan ẹ máa ti ké ẹkún àjọ kunkun, ẹkún àjọ sun pékeré, ẹkún àjọ sun, ẹ̀yin máa jọ pé ẹ máa pè èmi tí mo wo mí ní ìgbà èmi máa yẹ kẹ àjọ ń gbá sọ́ọ̀tù lórí ilẹ̀ yìí ni. Ẹ̀ fẹ́ win, ẹ fẹ́ máa fẹ́ bí ṣe ṣó, ẹ̀ fẹ́ win, ẹ fẹ́ fìyà ń ṣe ṣó. Mo fọ́ lọ́n búra, èmi ni máa fi ń ṣẹ̀sùn mi ní fi ń lẹ̀ abẹ́ ń ṣe èrè. Ẹ̀yin máa wọ̀n yóò ní ìyá disgrace. Ẹ máa sọ social media, ẹ máa ṣe bí pé King Kong ìgbà wá dákẹ́ fún un. Mo fi Ọlọ́run búra, èmi ò ní team. Àwọn tèmi, àwọn tó nífẹ̀ẹ́ mi náà bá mi ṣe, àwọn tó nífẹ̀ẹ́ mi náà bá bí mo ṣe wà yìí, mi ò ní team. Mo ṣe wà yìí. Ìjà tèmi, Jésù ló ń bá mi jà. Àgbàyà gangan lórúkọ mi, that's the real name gangan. Àbí kí n tiẹ̀ fi àgbàyà ń ṣe surname? Ẹyẹ èèyàn, ṣé kí n fa àgbàyà ń ṣe surname? Ó ní àgbàyà olórí burúkú aláìlérò. Àbí kí n fa àgbàyà ń ṣe surname? Kò ní yẹ kalẹ̀. Ẹ rí bó ṣe rí olóṣì. Ayé ẹ dáa, ló gbé aṣọ wọṣọ búlù, ó wá fi yellow fi ṣe design sí oníṣẹ́. Tẹ́ bá máa wo wèrè ara ẹ̀, tẹ́ bá máa wo lórí burúkú ara ẹ̀, télọ̀ ló ń ṣe. Àlùfọ̀ lójú, àlùfọ̀ lójú fọ́ kìíní overdocas lè lẹ́nu. Irú profile òlélẹ̀ ó ní ọba is the criminal in court today, criminal wà. Is the criminal wà, criminal lè wọjú. Ẹ má fi kíní sí. Is the criminal in court today? Ó yẹ kó o fi question mark, kí wọ́n máa kó o bú mi bí ni. Orí yín bag wọ́n ká yín. Ẹ̀yin ò mọ̀ pé tẹ́ ẹ wá lẹ́yìn tó ti wí ní yín àbí nǹkan kan ṣẹlẹ̀ káẹ̀dẹ̀ lọ jókòó yín ká kéèyàn sóbà, ẹ̀yin ò ń sóbà. Ẹ fẹ́ fà àwọn yàrá ìyá yín pa. Wàláì, àwọn ìyá yín gan, gbogbo àwọn tó kó yín jọ yẹn, mo fi Ọlọ́run búra, èmi ni máa disgrace gbogbo yín. Àwọn tó ń lóògùn lórí social media, wọ́n bá mi ṣe tì. Ẹ lè ṣe nǹkan kan fèmí, àbẹ́mọ̀ ni Ọlọ́run, ẹ lè ṣe nǹkan kan fèmí níbi tí mo gbé wáyé. Ọmọ Nàìjíríà lèmi. Ẹ̀yin náà sọ ẹni political talk, ṣẹ́rù kò yí sí ni. Tó bá yẹ pàgà ló wà lórí ìje kí náà àbí labour báwọn ẹgbẹ́ mi, ó yí sí ẹ lè ti àìtí gbé mi wà láì má ti wà lẹ́wọ̀n. Èmi gan ti gba kámú bẹ́ẹ̀ ti gbé mi. Ṣùgbọ́n ní ìjọba tẹ̀mí ṣe tẹ́ mo jẹ́ ẹrú lẹ́yìn wọn, tẹ́ ìfúnra yín dìde pè mí ní ẹrú olóṣèlú tọ́ọ̀gì APC, wàláì, ẹ̀ lè ṣe nǹkan kan fún mi. Ẹ lè ṣe nǹkan kan fún mi. Mo fọlọ́run búra, ẹ lè ṣe nǹkan fún mi. Torí ẹ̀ máa tá tán tì ní ẹ̀mú orin yẹn tó ní màá bá wọn tá tán ní rẹ̀ o, pẹ́ńpẹ́rẹ́rẹ́ pẹ́ńpẹ́, mi ò ní lọ síbi kan, máa bá wọn tá tán délẹ̀. I don't care what they say, kóróbá kóróbá, tèmi ò fẹ́ fọmọ yín kóró ẹ. Èmi ni èwo ni kíní kan lọ́kọ̀ ẹ̀ náà ẹ, èwo ni warrant officer torí mo fẹ́ fọmọ yín wọ́n bí mi, mo tọ́lá bí orí mo jẹ́ láti dé, mo tún jẹ́ bọ́ láti tó, mo jẹ́ kíkẹ́ lọ́mọ, mo tún jẹ́ rúkàyàtù o. Èmi kan náà ni mò ń jákìtì mẹ́yìn o, èmi kan náà ni mò ń jọba ńlá. Orúkọ mi náà tún ní Àgbàyà Onífolójú. Orúkọ náà ní gbogbo ẹ lè ṣe fún mi. Ẹ ẹ̀rí àjì wọ́n ní imagine it's not your àgbàyà. Bẹ́ẹ̀ ni wọn ọ̀rọ̀ ọmọ kékeré wáyé pé ẹ wá bí ìbáyìí, ẹ rí gbogbo iṣẹ́ ìbí yín, ẹ rí carry out lórí yín bàjẹ́. Ẹ̀yin ọmọ jákèjádò, ẹ̀yin lè ṣe nǹkan fèmí ni abẹ́ ìṣe èrè.
Wọ́n sọ fún mi pé mo wà ní òní tíátà, àmọ́ wọ́n fi pé mo wà náà tó máa ń lọ bẹ́ẹ̀gì ya fọ́tò kiri. Ìyẹn lẹ kú ti ń ka sọ́ọ̀ nísìn. Wọ́n á ṣí èrè, wọ́n máa ṣí èrè. Wọ́n máa sunkún jí. Wọ́n bá ti rí fídíò, wọ́n ti rí kiri, wọ́n máa ká bẹ̀rù jẹ́ mọ́ra. Mi ní wá ní tìrẹ̀ ní tèmi. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ má gbà lóhùn, kò sí tó yẹ bẹ́ẹ̀ o. Wàláì, kóòtù gùn lọ gbọ́rọ̀gbọ́. Kóòtù gùn lọ gbọ́rọ̀gbọ́. Onídùúró kan ní ìsìn. Bọ́kàn máa pé àwọn máa kábàámọ̀ pé wọ́n lọ́hùn. Ṣùgbọ́n wọn ò ní bọ́ọ̀tà sọ fún yín. Àwọn á máa yayọ̀ tẹ́pẹ́ dẹ̀mí, ọmọ kan máa kẹ́ ẹ̀ lè rò pé kò sí nǹkan. Wọ́n sunkún lábẹ́lẹ̀. Ó ti lè má dá wọn lóhùn. Ọmọ kan mi ń parọ́. Ó ti tó, ẹ má kàṣọ àmú tirẹ̀. Ó ti rẹ̀ mí, àwẹ̀ ń gbò mí. Àwẹ̀ ń gbò mí. Five five. Àwẹ̀ ń gbò mí. Àti ẹ̀rí prosecutor wa náà, to be honest. Àrí prosecutor wa. Nígbà tí prosecutor wa wà, kò ì dé. Ṣóyè yín? So kí wá ní gbogbo àwọn ọlọ́dọ̀ ọ̀dọ́ òṣì tó ń sọ fún yín tẹ́yìn náà believe? Ṣé wọ́n máa ń fárí lórí, wọ́n máa ń fárí lẹ́yìn olórí ni? Ní kóòtù yẹn, kí lórúkọ lady ọlọ́wọ́ síbí? Èmi tí mo jẹ́ witness ní ìdí. Bàbá Liz àtọkọ ẹ̀ wọn ìdí. Ṣóyè yín? Prosecutor sí around. Accused ò wá rárá. Gbogbo àtẹnidúró tí wọn onídùúró ẹ̀, gbogbo wọn ò wá rárá. Ìta la ti rí àwọn tó ń jó jó, wọn ò wọnú kóòtù yẹn. Ẹni tán bá náà wọnú kóòtù yẹn, ẹni kan fi gbogbo ayé wọn ṣépè. Kán bọ́ sá pé mo kán dẹ̀ fi proof pé mo wà á wà nínú kóòtù yẹn. Nígbà tán pé case yẹn, ọlọ́wọ́ síbí nìkan ṣo ló wà nínú kinní yẹn. Ọmọ ẹ ti débẹ̀ as early as 7 o'clock. Ṣé kò yé yín? Irú èmi ń sìn, driver mi, òun kò tí ì dé sí ṣọ́ọ̀bù. Gba tí mo eventually rí, ọmọ ẹ náà ló gbé mi wá sọ́wọ́ wájú tí mo lọ, tí mo sáré lọ wá taxi ni mo lọ wọ̀. Because ọkọ mi ò sí ní ilé láti ọjọ́ Friday ló ti lọ sílùú wọn. Wọ́n ṣe meeting nílùú lánàá náà nílùú wọn. So ọkọ mi ò sí around. So ọmọ yẹn, daddy ẹ̀ strong. Ọmọ tó yẹ kó gbé mi, mo láti sọ pé kó padà gbé mọ́tò padà because mo jẹ́ kinní kan tèmi ò fi láì mi ò tọ́ bá ní tí mo lazy láti ṣe jù ní Nàìjíríà, tí mo hate jù ní ká máa drive, because mo rò pé tí n bá ń drive, ibi tí mo ti ń park yẹn, tí mo ti ń wá ibi tí màá park, number one, mi ò fẹ́ káwọn èèyàn máa rí mi ẹni kí n máa, mi ò like ẹ̀. Number two, mo hate traffic, mi ò like ẹ̀. Number three, àwọn customers mi, ẹni Monday máa ní huge transaction tí màá máa sáré dá àwọn customers lóhùn. For the time tí mo fi ń drive yẹn, mi ní fẹ́ kí n máa attend sáwọn customers mi. So mo ṣáà lọ make sure pé mo wá mọ́tò kí n wá wá ṣe Uber kí ní Bolt yẹn. Nígbà tí màá wo fóònù mi, manager mi ó ti, because last week mo gbé fóònù mi sílẹ̀, mo ní ẹ bá mi yọ gbogbo àwọn apps tó wà lórí fóònù mi, ó ti pọ̀ jù. Manager mi yọ, mi mọ̀ pé ó ti yọ until ìgbà tí mo wá fẹ́ ṣe Bolt láàárọ̀ yìí. Bó bí mo wá ń ṣe wọn náà máa send code sí mi, code yẹn ò tètè wọlé. Even ọ̀sán yìí mo ṣe rí ṣe. Ọmọ ẹ ti yọ, ó ti yọ Uber, ó ti yọ Bolt kúrò. So mi rí mi tètè rí kíní yẹn ṣe láàárọ̀. So I don't have any other choice than to look for taxi pápápá pé kí n ṣáà meet up lọ́hùn. So ńgbà máa fi dé ọ̀hún, gbogbo nǹkan tí mo fi ń ṣe lọ́n, tí mo fi ń ṣe wàhálà yẹn, ó ní mo fi miss, mo dẹ̀ miss call city yẹn. Mi rò pé ojú 10 minutes lọ, kò ju 10 minutes lọ. Mo ṣe, in fact, mo ṣe ń dé, èmi Èmi àti Tolú a jọ pàdé lórí staircase ni tóun jáde kọ́ pé case mi. So kí wàá ní rádaràda kò dẹ̀ wá, mi ò fẹ́ rọ́pò wá, kò sí ń bẹ̀, gbogbo wọn ò sí ń bẹ̀. Wọn ò sí ń bẹ̀, mi ò rí wọn. Tolú ló ń sọ fún mi pé òun rí woman tó ṣe onídùúró fún un, pé òun rí lẹ́ẹ̀kan, bóyá òun rí lẹ́ẹ̀kan, bóyá òun rí sáà, I don't know ibi tó lóun ti, but kò ṣe pé ó gòkè yẹn wá, ó lóun rí. Wọ́n dẹ̀ ti ṣetán. Bóyá àjọ déńgbà kan náà ni, Ọlọ́run ló mọ̀. So gbogbo ìtọ́ ẹ̀ sọ yẹn, bóyá ó dẹ̀ wà ń bẹ̀, bóyá kò kàn déédéé wọlé ni. Ẹbí Tolú máa dá yín lò. Ọ̀pẹ́ èèyàn kan irọ́ funfun tí wọ́n á kàn wọ court, wọ́n á kàn dá, ṣé wọ́n ní dẹ́jọ́ nìyẹn? Tó bá dẹ̀ sọ fún mi pé bó ṣe rí nìyẹn, bó ṣe rí náà nìyẹn. Gbogbo ìtókù náà wọ́n ti strike out. Ẹ jẹ́ kó máa rìn freely, kó máa rìn fandafanda, fẹ̀rẹ̀fẹ̀rẹ̀, ẹni bó ṣe rí nìyẹn. Ó yá, máa bọ̀, máa rìn freely pẹ̀ǹpẹ̀ǹpẹ̀ ẹ́ẹ́. Ọba ńlá, mo fẹ́ ra awo yín wò ni. Ẹ̀gbọ́n Winnie ló ń tawó, ẹ̀gbọ́n Winnie ọmọ ya Jésù, brọ́dà mi tó gbàsíkì. Bọ̀dà Winnie gan tẹ̀ ra aṣọ, ọ̀rọ̀ aago kan fún mi. Ẹ̀gbọ́n, aago tẹ̀ ra fún mi láti ìjọ ìṣe, aago yẹn ò tí ì tó ra, ẹ̀kọ́ yẹ kẹ́ ẹ̀ send mi sí mi ni. Àti Bọ́lá àti kíní lórí lè fún mi. Madam Abímbọ́lá lórí lè fún mi, Canada ni wà. Aago yìí original gbà ní. Ó fine bàjẹ́ bàjẹ́ irú ilé. Àfi lẹ́nìí dọ́tà mi ló tún ló máa fún. Tẹ bá ra aago lóhun ńlá tí ń bá wọ̀, líìsì ló send ẹ̀ sí mi o. Dọ́tà mi ló máa fi aago ránṣẹ́ sí mi. Báwọn ẹ̀kọ́ òforí lálẹ́. Líìsì ń tọ́jú èmi, ó ti ń tọ́jú mi dáadáa. Ẹ̀rí gbogbo aṣọ tí mo wọ̀ lọ lóyìnbó yẹn, tí mo wọ̀, tí mo kàn pààrọ̀ aṣọ ń tèmi, ń tèmi, ń tèmi, ń tèmi, ń tèmi, ń tèmi, ń tèmi. Líìsì kan ń tọ́jú mi ni. Ah, yes ma, yes ma. Woman tó wà lọ Australia yẹn, tó ra aṣọ Côte d'Ivoire mẹ́rin àti Ankara ọ̀nà tó rà. Kò sí wọn woman. Ẹ bá ń gbàṣọ síta, ó dà pọ́n lẹ́nu kan bọ̀. Ẹ má bínú, mo ń ṣe kí ni. Mo ń ṣe iṣẹ́ pẹ̀lú àwọn customer. Mo dá. Àti Fọlá, mo rí message màá dá yín lóhùn. Ẹ rí. Mo jẹ́rìí ojàre Tolú, àbúrò mi ọlọ́wọ́ síbi ọmọ tó gbáàsì. Bí ìtẹ́ ọ̀pọ̀ ti sẹ́yìn message sí mi. Tolú Tolú, àjọlẹ̀ pọ̀ ni. Ẹ̀gbá méjì kì í gara wọn yàn. Bí kan bá pé báyìí sí ìkejì máa pé bá wà. Ẹ̀gbá méjì kì í gara wọn yàn. Ẹ rí bàbá kí ló ń pè ní gbàgede irọ́ yẹn. Tẹ bá ra àwọn ọmọ Ẹ̀gbá, tẹ bá ra àwọn ọmọ Ẹ̀gbá, àwọn ọmọ Ẹ̀gbá ò gbà o. Àwọn ọmọ Ẹ̀gbá ò gbà o. Ẹ̀yin ọmọ Ẹ̀gbá, kí ló dé tẹ máa ń ṣe bẹ́ẹ̀ yẹn? Àwọn ọmọ Ẹ̀gbá ò gbà o. Ṣé ẹ wá mọ̀ nǹkan tó ń ṣe ìka ní most of them. Wọ́n á sọ fún mi pé ṣé wọ́n ti kàn tí kábíyèsí sọ fún yín? Ṣé wọ́n ti kàn tí kábíyèsí sọ fún yín? Ṣé wọ́n ti kàn tí kábíyèsí náà fi ń kọ́ mi lọ́rùn? Ṣé wọ́n ti kàn tí kábíyèsí sọ fún yín? Kábíyèsí sọ fún mi pé ẹ̀gbọ́n ìbọn Ẹ̀gbá kọjá. Kábíyèsí lẹ́gbọ̀n ìbọn Ẹ̀gbá. Wọ́n wá lọ kábíyèsí mọ́ mi lọ́rùn. Ẹ rí pé mi sọ̀rọ̀ máa yẹn mọ́. Ẹ kọ́.
Ojú wa bí látàárọ̀ pẹ̀lú orí ayé.
Oní kí ló òun ló lọ ṣe kinní yẹn, oní laminator. Wọ́n ló lọ laminate lẹ́tà. Mo kàn rántí, mo rántí ọ̀rọ̀ yẹn jẹ́ òní. Ṣé dáàdì tí wàá gbà ẹ̀ nísìn?
Bẹ́ẹ̀ wọ́n sọ pé Sọ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi.
Mo wà lórí live chat, ṣọ́n ti gbà ìṣá.
Ẹ bẹ̀rẹ̀ wọ́n sọ àwọn ọ̀rọ̀.
Ẹ a máa sọ̀rọ̀ tán sọ lóríṣiríṣi. Ṣùgbọ́n kò ṣe òrí kó wá máa lọ mú kólóòsì kó lọ ta anyway ṣá. Ẹ má lu ẹni bá máa anyway, ìwọ ló máa lọ wá ṣáàmà. Ṣáàmà ọwọ́ ṣáàmà máa káwọ̀ dáadáa. Tó bá mu tí wọ́n máa dẹ́ mu. Àbí ṣọ́ọ̀bù ló fẹ́ máa wà? Ṣé o gbádùn?
Dráìfìlì ni.
Mi ní dábì àwọn yẹn kàn fi ń rẹ́rìn ni. Ah. Ọ̀gá kólòsì, ojú ẹ̀ ti wálẹ̀. Kí ló mú láàárọ̀ iná? Ó láì kí tó lé ẹ̀kọ́ ló mú láàárọ̀. Àwẹ̀ ló ń ṣe láàárọ̀. Ń gbọ́ gbàwẹ̀ láàárọ̀. O ṣọ̀.
Ó ń bá rẹ̀.
Bọ̀ kí ló ó mú kólòsì jọ sáàdé o? Ó mú kólòsì. Ṣáwẹ̀ ẹ̀ ló yẹ kó rí bẹ̀. Àwọn Ọlọ́run dáríjì, mo rò pé ó mú kólòsì ni.
Bàbá kan sọ fún báyìí láàárọ̀. Torí ó ló mú un lọ bá lọ. Bàbá kan sọ fún báyìí pé gbó kí ni ẹ̀ dídì.
Ah, tó bá lè fi kólòsì yẹn lẹ, ó máa pè ẹ o.
Eléyìí ò fa kólò.
Àbó òṣèré kí ni tó mú jọ ẹ kí ló
Ẹ̀sìn ló máa ń fà.
Kí ló mú jọ yẹn? Ó yá, kí lórúkọ ẹ̀ tó mú jọ yẹn? Jẹ́wọ́ fún mi. Ó ń ṣeré ni. Egbògi olóàánú lánàá. Èyí tó mú tó wá gbé lábẹ́ bíríkì kẹ̀kẹ́ jà. Ó ń ṣeré ni. Ó gbòdì òṣìwò. Báwo lè gbòdì? Kí lórúkọ ẹ̀? Aṣọ wèrè wo ni? Ẹ là wá ń jà. Irú òun lọmọ ẹ mọ wọn tó ṣe. Ó mú kíní yẹn débi dápẹ́. Ẹ Australia. Wàá ní nọ́mbà wọn, wọn náà máa sẹ́ǹdì. Ó lè pè wọ́n gbà. Pè wọ́n nọ́mbà, pè wọ́n pé ta ló máa bá wọn gbé. Tàbí kó wo bí wọ́n ti send address. Mímọ̀ ṣá pè wọ́n ṣá. Ẹ mọ tí ọmọ ìṣe. Àwọn staff mi tí mo ní mo àwọn nǹkan tí mo gbà tí mo ní mo lè fìdí ìgbò kọ owó, mo gbà wọn, mo gbà wọn bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ gbọ́rù ẹlẹ́rù lọ o. Ẹni yẹn ní jewelry, ẹni yẹn láṣọ, ó ní bra, ó ní àwọn kan gan jọ yẹn. Wọ́n bá ní kọ́, wọ́n bá pe mánéjà mi ṣá. Ìyẹn bá pe ìkànnú ìkejì ẹ̀tàn jọ wá. Torí àwọn méjèèjì wọ́n jọ máa ń rìn kiri ní ọ̀rẹ́ ni wọ́n, wọ́n á jọ jẹ́ oníràdàràdà ládùúgbò. Bàtà mo dẹ̀ tí wọ́n ṣe campaign Tinubu, bí wọ́n ṣe takú nìyẹn pé àwọn ò kí má fáwọn lówó mọ́. Àwọn máa jókòó ibi tí ń bá rí kí n ṣáà máa wá wọn lọ, àwọn ò ṣe, àwọn ò kiri mọ́. Ṣẹlẹ̀ wọ́n kọ́ mi kò wọ́n, báwọn ṣáà ṣe báwọn sọ pé ṣé máa serious, a bá gbà wọ́n. Ǹjẹ́ kejì ẹ̀ lọ o, kó lọ gba ẹrù ẹlẹ́rù tó wà lọ́wọ́ ẹ̀ o, kó lè gbé lọ fún kọ́sọ́mà wọn. Wọ́n ní bó ṣe rí ìkejì ẹ̀ báyìí tó gbé tó rí lóyún, ó wá sùn sórí yìí. Ó wá sùn sórí aṣọ, kò gbé fún un. Ẹ wọ́n dá sàn, kò gbé fún un, bí tí kò gbé fún un. Àfìgbà tí máníjà ṣe èdè bẹ́ẹ̀ torí ojú yẹn mi ìwà mọ bí kíní yẹn ló wá gbé, kíní yẹn ló wá gbé, ló wá gbé aṣọ ló ṣàgbé fún máníjà. Máníjà ló ṣe ìwà mọ bí aṣọ ń ṣe dọ́dọ̀ kọ́sọ́mà. Ìrọ̀lẹ́ láṣẹ ìrí tó dé. You understand? Ìrọ̀lẹ́ láṣẹ ìrí tó dé. Nígbà máa dé ìrọ̀lẹ́ náà nǹkan tẹ́ ẹ bá rí bó ṣe rí. Ó ti pora mọ́lẹ̀, ó ti foyí orí mọ́lẹ̀, ó ti ní máàkì lára. Ó ní mo ṣe kọ́lọ́ọ̀sì ló mu náà, ó ń ṣínú. Ó ṣe máa ní kinní kan ló mu. Irọ́ ló ń pa, kọ́lọ́ọ̀sì ló mu. Ó pora mọ́lẹ̀. Ọlọ́run bó ṣe débí, nígbà tó tún débí báyìí ló bá wá ṣubú sẹ́nu ọ̀nà mi. Ló ṣubú. Ìgbà tó máa dalẹ́ pápá bí ara nine, ojú ẹ̀ ti wá.